Kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àtìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọnù Victor, ajíhìnrere Kristi. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run mímọ́, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A ṣe yín lọ́ba àwọn ọba torí pé ẹ̀yin la lágbára. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún yín lórí ayé wa lónìí àti lọ́jọ́ gbogbo. A dúpẹ́ torí pé ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa. Ọpẹ́ ló yẹ yín, ìyìn ló yẹ yín, ògo ló yẹ yín. Ọlọ́run wa, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ọpẹ́, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gba ẹ̀yìn wa. Ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí, bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ kí ìfẹ́ yín ó yé wa, kí ẹ sì gbàkóso gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, a fi ọpẹ́, ìyìn, ògo, ọlá àtagbára fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ lórí ayé wa lónìí. Ọlọ́run wa, ẹ ṣé o, a gbé yín ga nítorí pé ẹ̀yin la lágbára. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé à ń kọ́ ẹ̀kọ́ kan lọ nípa Kristi àti ìjọ rẹ̀, a sì kọ́ ẹ̀kọ́ kan ní ọ̀sẹ̀ tó kọjá lọ lórí kókó ẹ̀kọ́ tá à ń pè ní àpèjúwe ìjọ nínú Bíbélì. Apá ìkíní òun la kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A ò parí ẹ̀kọ́ náà. Lónìí, a fẹ́ parí ẹ̀kọ́ náà tí í ṣe àpèjúwe ìjọ nínú Bíbélì apá kejì. Àpèjúwe ìjọ nínú Bíbélì apá kejì. Kó tó di pé a bọ́ sí apá ìkejì tó kù, ká kọ́kọ́ ṣàlàyé díẹ̀ nínú ohun tá a gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá lọ nípa àpèjúwe ìjọ nínú Bíbélì apá kìíní. A sọ̀rọ̀ pé kí ni àwọn èdè mìíràn tí a fi pe ìjọ nínú Bíbélì. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí ohun tá a sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a sọ pé a pè ìjọ ní àwọn ẹni tí a pè láti inú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ Jésù Kristi nípa ìhìnrere Kristi. Àpèjúwe àkọ́kọ́ èyí tí a fi ìjọ wé nìyí nínú Bíbélì. A dẹ̀ sọ èdè Gíríkì tí a pè ìjọ. A sọ pé èdè náà jẹ́ ecclesia, èdè àkọ́kọ́ nìyẹn. A dẹ̀ pè èdè kejì ní kuriakus. Ecclesia ni àwọn ẹni tí a pè láti inú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ nípasẹ̀ ìhìnrere Jésù Kristi Olúwa wa. Kuriakus, èdè Gíríkì tá a tún fi pè ìjọ, òun ní àwọn tá a pè tó jẹ́ ti Olúwa, àwọn tó jẹ́ ti Jésù Kristi. Àpèjúwe àkọ́kọ́ tí a fi ìjọ wé nínú Bíbélì nìyí gẹ́gẹ́ bí a ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Èkejì nínú rẹ̀, a sọ pé àpèjúwe kejì òun ni a sọ pé ìjọ ó jẹ́ ìjọba Ọlọ́run tàbí ìjọba Ọlọ́run ó jẹ́ ìjọ. A ti fi ẹsẹ̀ wa múlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé èdè tí a ń pè ní ìjọ àtìjọba Ọlọ́run, nǹkan kan náà ni, nǹkan kan náà ló túmọ̀ sí. Ìjọba Ọlọ́run òun ni Jésù Kristi ló jẹ́ orí fún lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tá a rí nínú ìwé Tímótì kínní orí 6 ẹsẹ̀ 15, 15. A dẹ̀ sọ pé ìjọba kò lè dúró láì ní ohun mẹ́rin. A sọ̀rọ̀ nípa ọba, a sọ̀rọ̀ nípa agbègbè, a sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìlú, a dẹ̀ sọ̀rọ̀ nípa òfin. Òfin tí Jésù Kristi fi ń darí ìjọba rẹ̀ tí í ṣe ìjọ rẹ̀ ní òfin májẹ̀mú titun. Májẹ̀mú titun òun ní òfin àti ẹ̀kọ́ tí a fi ń darí ìjọba náà. Àwọn tó jẹ́ ẹ̀yà nínú rẹ̀ ni à ń pè ní àwọn Kírísítẹ́nì ní gbogbo àgbáyé. Territory tá a ń pè ní agbègbè, agbègbè ní gbogbo nílé ayé tí gbogbo àwọn èèyàn bá gba, tó bá gba Kristi gbọ́, tí wọ́n sì dúró nínú ẹ̀kọ́ rẹ̀, agbègbè nìyẹn. Ìkẹrin òun ni ọba. Jésù òun ni ọba fún ìjọ, gẹ́gẹ́ bí àwọn àlàyé mìíràn tí a rí nínú Bíbélì. Ìkẹta tá a sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ ni pé ìjọ jẹ́ ilé Olúwa tàbí ẹbí Olúwa. A sọ pé a pè ìjọ nílé Olúwa, èyí tá a rí nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 19.
Àti ìwé Tímótì kìíní orí 3 ẹsẹ̀ 14 sí 15 tí a ti kà sí wa létí ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A dẹ̀ sọ pé Ọlọ́run òun ni bàbá wa nínú ẹbí náà. A dẹ̀ sọ pé àwọn Kírísítẹ́nì wọ́n jẹ́ ọmọ Ọlọ́run. A dẹ̀ sọ fún wa pé gbogbo wa lọ́lọ́run fẹ́ kó da ọmọ nípa kí a tún wa bí sínú ẹbí náà tí ń ṣe ẹbí Ọlọ́run tí a pè ní ìjọ, kí a sì gbà wá sínú ẹbí náà. Ibi tí a sọ̀rọ̀ dé ní ọ̀sẹ̀ tó lọ nìyí nípa apá kìíní ẹ̀kọ́ àpèjúwe ìjọ nínú Bíbélì. A ti sọ pé àpèjúwe àkọ́kọ́, àpèjọ ní àwọn ẹni tí a pè jáde láti inú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Èkejì, a sọ pé ìjọ jẹ́ ìjọba Ọlọ́run tàbí ìjọba Kristi tàbí ìjọba ọ̀run. Ìkẹta, a dẹ̀ sọ pé ìjọ jẹ́ ilé tàbí ẹbí Ọlọ́run. Ní ìtẹ̀síwájú lónìí, a fẹ́ wo àpèjúwe ìjọ nínú Bíbélì apá kejì. Àkọ́kọ́ tá a wò nínú rẹ̀ ni pé a sọ fún wa pé ìjọ jẹ́ ara Kristi. Ìjọ jẹ́ ara Kristi. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? A sọ fún wa pé Kristi ni orí fún ìjọ. Àwọn ẹsẹ̀ Bíbélì wo ló fi eléyìí yé wa? Ẹ ká wò ìwé Éfésù orí 1, ìwé Éfésù orí 1, ká wò láti ẹsẹ̀ 22 sí 23, ká gbọ́ ohun tí Ọlọ́run kọ́ wa níbẹ̀. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 22 sí 23, kí ni Ọlọ́run wí? Ó ní ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Ẹ wo ẹsẹ̀ 23, ó ní èyí tí ń ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tó kún ohun gbogbo nínú ohun gbogbo. Àlàyé àkọ́kọ́ tí ìwé Éfésù tó ṣàlàyé fún wa nìyí nípa Kristi àti ìjọ tàbí àpèjúwe tí a lè fi pe ìjọ. A sọ fún wa pé ìjọ ó jẹ́ ara Kristi. Àpèjúwe mìíràn nìyí tí a pèjọ nínú Bíbélì. A dẹ̀ wá sọ pé Kristi òun ló jẹ́ orí fún ìjọ. Àwọn olóyìnbá sọ pé head, orí ni Kristi jẹ́ fún ìjọ. Orí ni a ti ń gbé gbogbo àṣẹ jáde sínú àgọ́ ara. Orí níbẹ̀ lọ́gbọ́n ti ń jáde, ibẹ̀ ni èrò ti ń jáde, ibẹ̀ ni ìlànà ti ń jáde, ibẹ̀ ni òfin ti ń jáde. A dẹ̀ sọ pé Kristi òun ló jẹ́ orí fún ara. Ìbéèrè, ẹ̀yin ènìyàn wa tẹ́ ń wò wá, ṣé Kristi lè ní ara tó pọ̀? Rárá o, ara kan òun ni Kristi ní. Nígbà tí Kristi jẹ́ orí fún ara yìí, Kristi ò ní ara púpọ̀, ara kan náà ló ní. Ara kan yìí sì ní ìjọ. Ẹyọ kan náà sì ni, ẹyọ kan náà là ń ṣàpèjúwe rẹ̀, ẹyọ kan náà là rí nínú Bíbélì èyí tí Kristi ṣe orí fún. Eléyìí gbúdọ̀ yé wa dáadáa. Àti wo ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 22, 22 sí 23, tó sọ fún wa pé ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí, ó ti fi ṣe orí fún ìjọ. A fi Kristi ṣe orí fún ìjọ èyí tí ń ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tó kún ohun gbogbo nínú ohun gbogbo. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 22 sí 23 ló kọ́ wa bẹ́ẹ̀. Kí tún ní ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 18, Kólósè orí 1 ẹsẹ̀ 18, 18, kí ló tún sọ nípa Kristi àti ara? Àfiwé wo làfiwé? Torí pé a sọ pé ara jẹ́, a sọ fún wa pé ìjọ jẹ́ ara Kristi. Ẹ wo ẹgbọ́n tó lu wa wí, 18, ó ní ó sì jẹ́ orí fún ara, èyí ni ní ìjọ, ẹni tí ń ṣe ìpilẹ̀ṣẹ̀, àkọ́bí láti inú òkú wá, pé nínú ohun gbogbo kí ó lè ní ipò tí ó ga jùlọ. Ẹ wo àlàyé tí Ọlọ́run ṣe nípasẹ̀ Kristi, nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run fún ìjọ, fún ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ń bẹ nínú ayé lónìí, pé Kristi la fi ṣe orí Fún ara, ara sì ni ìjọ. Ara tí Kristi ń ṣorí fún gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, ẹyọ kan ni, kò pé méjì, bẹ́ẹ̀ ni kò pé mẹ́ta. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ tún wò ó, ẹ wo ẹsẹ̀ 24, 24, kẹgbọ́n tó Olúwa tún sọ nípa ohun tí Bíbélì sọ nípa àpèjúwe ìjọ tí a fi wé ara Kristi. Ẹgbọ́n tó wí, 24, ẹgbọ́n tó wí o. Ó ní, "Nísinsìnyí èmi ń yọ̀ nínú ìyà mi nítorí yín, èmi sì ń mú ìpọ́njú Kristi tí ó kú lẹ́yìn kù ní ara rẹ̀ nítorí ní ara mi nítorí ara rẹ̀ tí ń ṣe ìjọ." So níbí yìí, a sọ fún wa pé Kristi òun ni orí fún ìjọ ní ìgbà tí ìjọ ogúnlọ́gọ̀ àwọn èèyàn tó gbàgbọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọ́n jẹ́ ara. Ilé gbọ́dọ̀ yé wa. Ara kan dẹ̀ ni Jésù Kristi ṣe kí ni? Ara kan ló ní. Ẹ ká tún fẹsẹ̀ wá múlẹ̀ sí ìwé Éfésù orí 5, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 23, 23, àti ẹsẹ̀ 24, 24. Kí ni Olúwa wí? Kí ni Bíbélì wí? Ẹgbọ́n tó Olúwa wí o. Ó ní, "Nítorí ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ní olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti ń tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ni àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn ní ohun gbogbo." Ẹsẹ̀ Bíbélì fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Kristi òun ní í ṣe orí nígbà tí ara jẹ́ ìjọ. Àpèjúwe mìíràn, a pè ìjọ ní ara Kristi. Kristi jẹ́ orí, àwa sì jẹ́ àwọn tó gba Ọlọ́run gbọ́, àwọn Kírísítẹ́nì olóòótọ́ tó dúró nínú ìlànà Bíbélì àtìfẹ́ Ọlọ́run, wọ́n jẹ́ ara fún Kristi. Ara mélòó ni Kristi ní? Ẹyọ kan tí ń ṣe ìjọ kan. Bíbélì wo ló sọ bẹ́ẹ̀? Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 4, ẹgbọ́n tó lùwà wí. Ó ní, "Ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín." Ara kan ní Kristi ní tí ń ṣe ìjọ kan. Ilé gbọ́dọ̀ yé wa. À ń wo àpèjúwe ìjọ nínú Bíbélì. Àpèjúwe ìkẹrin ni pé ìjọ jẹ́ ara Kristi ní ìgbà tí Kristi sì jẹ́ orí fún ìjọ, ní ìgbà tí ìjọ sì ṣe ara rẹ̀. Àti òwe Éfésù orí 1 ẹsẹ̀ 22 sí 23, àti òwe Kólósè orí 1 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 21, ẹsẹ̀ 24, 24. Àti òwe Éfésù orí 5, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 23, 23, àti ẹsẹ̀ 24, 24, tó ṣàlàyé pé Kristi jẹ́ orí ní ìgbà tí ìjọ ènìyàn rẹ̀ jẹ́ ara rẹ̀. Ilé gbọ́dọ̀ yé wa. Ara kan sì la sọ pé Jésù Kristi ní tí ń ṣe ìjọ kan. Àwọn sọ fún wa pé Kírísítẹ́nì la jẹ́ ẹ̀yà tí a di ìjọ náà. Kírísítẹ́nì la gbogbo wa lápapọ̀ níbi gbogbo, a jẹ́ ẹ̀yà nínú ìjọ kan náà tàrí nínú Bíbélì. Kí ni Bíbélì kọ́ wa? Ìwé Róòmù orí 12, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5, kí ni Bíbélì wí nípa ọ̀rọ̀ tí a sọ? Róòmù orí 12 ẹsẹ̀ 5, kí lolúwa wí? Ẹ gbọ́ o. Ó ní, "Bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara kan nínú Kristi àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀." Ẹ̀yà, à ń pè ọ̀rọ̀ olóyìnbó pè ọ̀rọ̀ yẹn ní members, ẹ̀yà ara, members of the body. Kírísítẹ́nì tá a gba Ọlọ́run gbọ́ ní gbogbo ìpínlẹ̀ ayé, a jẹ́ ẹ̀yà nínú ara kan yìí, èyí tá a rí nínú Bíbélì tá a sọ fún wa pé ìjọ jẹ́ ara Kristi. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé, à ń wo àpèjúwe ìjọ nínú Bíbélì. A dẹ̀ ti wo àpèjúwe ohun mẹ́rin báyìí. A sọ pé ìjọ jẹ́ àwọn ẹni tí a pè jáde láti inú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ nípa ìrere Jésù Kristi. A sọ fún wa pé ìjọ jẹ́ ìjọba Kristi níbi tí Kristi ti ń ṣe orí. A sọ fún wa pé ìjọ jẹ́ ilé, ìjọ jẹ́ ilé tàbí ẹbí Ọlọ́run. A dẹ̀ sọ fún wa pé ìjọ jẹ́ ara Kristi, Kristi ní orí, Gbogbo àwa tá a jẹ́ ẹ̀yà nínú ìjọ, a jẹ́ Kírísítẹ́nì, a jẹ́ ẹ̀yà nínú ìjọ náà. Ọ̀rọ̀ ìkan náà la rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 20. Ẹ̀yà ara kọ̀ọ̀kan ló ṣe pàtàkì fún ìdàgbàsókè àti ṣíṣiṣẹ́ àgọ́ ara. Tẹ́ bá wo ara tó kù yàtọ̀ sí orí, a rí ọwọ́, a rí àyà, a rí ẹsẹ̀, a rí gbogbo rẹ̀. Gbogbo àwọn ẹ̀yà ara yìí ló ń ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n nínú ara kan òun ni wọ́n ti ń ṣiṣẹ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Gbogbo ẹ̀yà ara tá a rí yìí, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tápá ntọ́wọ́ ń ṣe ọ̀tọ̀, ohun tí ẹsẹ̀ ń ṣe ọ̀tọ̀, ohun tí ikùn ń ṣe ọ̀tọ̀, ohun tí àtẹ́lẹsẹ̀ ń ṣe ọ̀tọ̀, ṣùgbọ́n níbo ló wà? Ó wà nínú ẹ̀yà ara kan. Eléyìí gbọ́dọ̀ yé wa nípa àlàyé tí àpèjúwe èyí tí Ọlọ́run gbé kalẹ̀ nínú Bíbélì nípa ìjọ. Eléyìí gbọ́dọ̀ yé wa. So ìyẹn kọ́ wa pé ìṣọ̀kan bí a ti rí nínú ara kan, bẹ́ẹ̀ náà ló rí nínú Kristi àti ìjọ rẹ̀. Ìjọ rẹ̀ tí ń ṣe ara kò pín yẹ́lẹyẹ̀lẹ, kò pín yẹ́lẹyẹ̀lẹ. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, ayé àti ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kùfẹ́ ayé àti ìrònú àti ète Sátánì òun ló pín yẹ́lẹyẹ̀lẹ lónìí. Ọlọ́run ń pè wá pé kí a jọ̀ ọ́ nínú ọlá ńlá. Ó fi ọlá ńlá rẹ̀ bẹ̀ wá, ó sì ń bẹ̀ wá pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀ pé kí a padà sí orísun wa tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ kan òun ni Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀. Kristi ní orí, nígbà tí gbogbo ẹ̀yà ara yòókù, tí ara yòókù jẹ́ ara tí ó ń ṣe ìjọ rẹ̀. Ilé gbọ́dọ̀ yé wa dáadáa. Báwo la ṣe lè wọnú ara yìí? Nígbà tá a ti ṣàlàyé fún wa pé ara kan òun ni Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀, báwo la ṣe lè jẹ́ ẹ̀yà nínú ara yìí? Báwo la ṣe lè wọnú ara yìí? Kí ni Bíbélì kọ́ wa o? Ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13, ó ní nípa ẹ̀mí kan la fi baptisi olúkúlùkù ènìyàn sínú ara kan, ìbáà ṣe Júù, ìbáà ṣe Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ń gbogbo àmú nínú ẹ̀mí kan. Báwo la ṣe lè wọnú ara yìí? Nípa ìgbésẹ̀ márùn-ún tí Ọlọ́run gbé kalẹ̀ fún ìran ènìyàn láti gbé. Ìwọ tó ń wò mí tàbí tí ẹ̀ ń tẹ́tí sí wa ní àkókò yìí, ǹjẹ́ ẹ ti jẹ́ ẹ̀yà nínú ara kan èyí tí a sọ pé Jésù Kristi jẹ́ orí fún, nígbà tí ara tó kù jẹ́ ìjọ rẹ̀? Ṣàti jẹ́ ẹ̀yà nínú rẹ̀? Kí la lè ṣe láti jẹ́ ẹ̀yà nínú rẹ̀? A gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Róòmù orí 10, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 17, ó ní ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ gbàgbọ́. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6, bẹ́ẹ̀ ni láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wọ Ọlọ́run, nítorí ẹnikẹ́ni tó bá máa gbàgbọ́ láti gbàgbọ́ pé ó ń bẹ àti wípé ó ní olùṣẹ̀san fún ẹni tó bá fi ara balẹ̀ wá. A ní láti ronúkúwàdà. Bẹ́ẹ̀ni kọ́ wa nínú ìwé Pétérù kejì orí 3 ẹsẹ̀ 9, Olúwa kò fi lérí rẹ̀ jáfara gẹ́gẹ́ bí àwọn ọlọ́mọ tí ń fa ìjáfara, ṣùgbọ́n mú sùúrù fún tí kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé, bí kò ṣe kó wá sí ìrònúkúwàdà. Aláti fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe. Ìwé Mátì orí 10 ẹsẹ̀ 32, 32 sí 33, ó ní ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ níwájú ènìyàn, ó lèmi yóò jẹ́wọ́ níwájú bàbá mi tí ń bẹ lọ́run. Ẹnikẹ́ni tó bá sẹ́ mi níwájú ènìyàn, ó lèmi yóò sẹ́ níwájú bàbá mi tí ń bẹ lọ́run. Èyí tó parí ẹ̀ta nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13, ó ní pé a gbúdọ̀ ṣe ìrìbọmi, a gbúdọ̀ rì wá bọmi gẹ́gẹ́ bí àpẹẹrẹ ikú, sísìkú àti àjíǹde Jésù, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó fi lọ́lẹ̀. A gbúdọ̀ rì wá bomi gẹ́gẹ́ bí ohun tá a rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13, pé nípa ẹ̀mí kan la fi baptisi olúkúlùkù ènìyàn sínú ara kan, ìbáà ṣe Júù, ìbáà ṣe Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì mú wa mu nínú ẹ̀mí kan. Àlàyé bá a ṣe lè wọnú ìjọba Kristi, bá a ṣe lè wọnú ìjọ Kristi tí Kristi jẹ́ orí, nígbà tí ẹ̀yà ara yòókù jẹ́ ara rẹ̀ tí ń ṣe ẹyọ kan. Eléyìí gbọ́dọ̀ yé wa, ó gbọ́dọ̀ yé wa dáadáa. Àpèjúwe mìíràn tá a tún fi ìjọ wé, tá a fi pe ìjọ nínú Bíbélì, ó ní pé ìjọ ó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Ìjọ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Àpèjúwe mìíràn, àpèjúwe karùn-ún tá a fi ìjọ wé nínú Bíbélì nìyí, àpèjọ ní tẹ́ḿpìlì Ọlọ́run.
A rí pé lábẹ́ májẹ̀mú láéláé, Ọlọ́run gbé tẹ́ḿpìlì, ilé kíkọ́ kalẹ̀ fún àwọn ènìyàn Ọlọ́run ká máa fi jọ́sìn sí òun níbẹ̀. Ilé a lè rí níwèé Kíróníkà kínní orí 3 láti ẹsẹ̀ 1 títí dé Kíróníkà orí 2 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 16. Tẹ́ḿpìlì kan èyí tí Ọlọ́run ń fi oore ọ̀fẹ́ fún Sólómọ́nì láti kọ́ níbi tí àwọn èèyàn ti lọ ń jọ́sìn. Ní tá a rí lábẹ́ májẹ̀mú láéláé nìyí. Àwọn olóyìnbó á sọ pé physical temple, tẹ́ḿpìlì táwọn èèyàn tí Ọlọ́run lu Sólómọ́nì láti kọ́. Níbẹ̀ ni Ọlọ́run fẹ́ lọ́lọ́run fi ògo rẹ̀ ló sì fi ìfarahàn rẹ̀ sí lábẹ́ májẹ̀mú láéláé. Ṣùgbọ́n ní ìgbà tá a dé májẹ̀mú tuntun, àkíyèsí tá a kíyèsí ni pé tẹ́ḿpìlì náà sọ fún wa pé tẹ̀mí ni, it is a spiritual building, kì í ṣe tara mọ́, kì í ṣe tá a lè fojú, kì í ṣe tá a fọwọ́ kọ́. Tẹ́ḿpìlì náà tí í ṣe tẹ̀mí, òun ni àwọn ènìyàn tí wọ́n ṣetán láti jẹ́ ènìyàn Ọlọ́run nípa ìgbésẹ̀ márùn-ún tí a ti kà ṣáájú kó tó di pa dé kókó yìí. Kí ni ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 9 kọ́ wa? Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 9, kí ló kọ́ wa? Ẹgbọ́n tó lùwà sọ, Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 9: nítorí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run ni àwa, ọgbà Ọlọ́run nìyín, ilé Ọlọ́run nìyín. Ẹ wo àlàyé tẹ́ḿpìlì ìjọ àtúnfiwé tẹ́ḿpìlì Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé, lábẹ́ májẹ̀mú láéláé, tẹ́ḿpìlì ilé kíkọ́ ni tọ́lọ́run ń darapọ̀ mọ́ wọn tó sì ń fi ìfarahàn rẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, Ọlọ́run sọ pé rárá o, ènìyàn, àwọn ènìyàn tó ṣe tán láti fira wọn fún Ọlọ́run, Ọlọ́run á sì máa gbénu wọn, á sì sọ ọkàn wọn dá tẹ́ḿpìlì Ọlọ́run. Ìtarí ta pé ìjọ ènìyàn ní ilé tẹ́ḿpìlì Ọlọ́run, ta pè wọ́n ní ilé Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa àwa tí a wà nílé. A sọ fún wa pé òkúta iyebíye ni wá, a kọ́ wa lórí òkúta iyebíye, a kọ́ wa lórí òkúta iyebíye. Pétérù kìíní orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5, kí ni Bíbélì kọ́ wa níbẹ̀? Pétérù kìíní orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5, kí lÓlúwa wí? Orí 2 ẹsẹ̀ 5, ẹgbọ́n t'Olúwa wí o, ẹgbọ́n tí Bíbélì sọ. Ó ní ẹ̀yin pẹ̀lú bí òkúta ààyè ni a kọ́ yín ní ilé ẹ̀mí, àlùfáà mímọ́, láti máa rú ẹbọ ẹ̀mí tí ń ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Àwọn tó bá gba Ọlọ́run gbọ́, tó ti gbé ìgbésẹ̀ márùn tí a kà síwájú, àwọn wọ̀nyí la kọ́ gẹ́gẹ́ bí ilé ẹ̀mí, spiritual house, gẹ́gẹ́ bí àlàyé tí a gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run, God's temple. The church is God's temple. Ìjọ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Àpèjúwe ìkẹfà tí a rí nípa ìjọ nínú Bíbélì tí ṣe májẹ̀mú tuntun nìyí. A sì kọ́ wa lórí ìpìlẹ̀ àwọn àpọ́sítélì àtàwọn wòlíì, tí Jésù Kristi pàtàkì fúnra rẹ̀ jẹ́ igun ilé. Àwọn tó bá gba Ọlọ́run gbọ́, a kọ́ wọn gẹ́gẹ́ bí ẹni pé à ń kọ́lé. Tá bá gbé òkúta lórí òkúta, tá gbé òkúta lórí òkúta, bí ẹni pé à ń kọ́lé nìyí. Àwọn tó bá a ti fi ìpìlẹ̀ ìjọ lélẹ̀, eléyìí gbọ́dọ̀ yé wa. Ìpìlẹ̀ ìjọ a ti rí nínú Bíbélì, a ti fi lọ́lẹ̀ fún wa. Ìpìlẹ̀ ìjọ yìí la kọ́ lórí àwọn àpọ́sítélì ní ìpìlẹ̀, àtàwọn wòlíì ìjọ májẹ̀mú tuntun ní ìpìlẹ̀ ìjọ náà. A sì kọ́ lórí Jésù Kristi, tí Jésù Kristi jẹ́ pàtàkì igun ilé. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹsẹ̀ Bíbélì wo ló kọ́ wa bẹ́ẹ̀? Ìwé Éfésù orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 19, ká gbọ́ ohun tọ́lọ́run sọ nípa ìpìlẹ̀ ìjọ tí a ti fi lélẹ̀. Ẹnikẹ́ni ò lè fi ìpìlẹ̀ mìíràn lélẹ̀ mọ́, a ti fi ìpìlẹ̀ ìjọ lélẹ̀. Ẹgbọ́n tọ́lọ́run sọ, ìwé Éfésù orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 19, 19 sí ẹsẹ̀ 22, ẹgbọ́n tọ́lọ́run sọ. Ó ní ǹjẹ́ nítorí náà ẹ̀yin kì í ṣe àlejò àti àtìpó mọ́, ṣùgbọ́n àjùmọ̀ jẹ́ olóòótọ́ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti ará ilé Ọlọ́run. A sì gbé yín ró láti ìpìlẹ̀ àwọn àpọ́sẹ́lì àti àwọn wòlíì, Jésù Kristi tìkálára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé. Nítorí nínú ẹni tí gbogbo ilé náà tí à ń kọ́ sókè pọ̀ dàgbàsókè ní tẹ́ḿpìlì mímọ́ nínú Olúwa. Gbogbo àwọn tó bá gba Ọlọ́run gbọ́, A gbé wa lórí ìpìlẹ̀ òtítọ́ tá a ti fi lélẹ̀. Ẹnikẹ́ni ò lè fi ìpìlẹ̀ mìíràn lélẹ̀ ju tá a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Ilé gbọ́dọ̀ yé wa, ìpìlẹ̀ ìjọ a ti fi lélẹ̀ fún wa, a sì gbọ́dọ̀ lóye nǹkan wọ̀nyí. A fi lọ́lẹ̀ fún wa lórí ìpìlẹ̀ àwọn àpọ́sítélì ní ìpìlẹ̀ ìjọ àtàwọn wòlíì májẹ̀mú tuntun. Kristi ní pàtàkì ìgúnlẹ̀ ilé náà. Ilé náà wá ń kọ́ àwọn tó bá gbàgbọ́, àwa ń kọ́ wọn gẹ́gẹ́ bí tẹ́ḿpìlì Ọlọ́run nínú Olúwa. Àlàyé tá a ṣe ní nínú ìwé Éfésù orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 19, 19 sí ẹsẹ̀ 22, 22. Eléyìí gbọ́dọ̀ yé wa, ẹ̀yin ènìyàn wa tí ẹ̀ ń wò wá nílé. Ọlọ́run pàápàá gbé nínú tẹ́ḿpìlì náà. Kọ́ríńtì kínní orí 3 ẹsẹ̀ 16 sí 17. A tún wá sọ pé ìjọ náà jẹ́, a fi ìjọ náà wé orílẹ̀-èdè mímọ́ àti olú àlùfáà, èyí tá a rí nínú ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. A sọ fún wa bẹ́ẹ̀, ẹ̀yin ènìyàn wa nílé. A ti fi ìpìlẹ̀ ìjọ lélẹ̀, a ti fi lélẹ̀, a ti ohun tó yẹ ká mọ̀ nípa ìjọ ó ti wà nínú Bíbélì. Ọlọ́run fẹ́nikẹ́ni lórí ọ̀fẹ́ láti gbé ohun mìíràn kalẹ̀ yàtọ̀ sí ìtarí nínú Bíbélì. Ìdí ẹ̀ tá fi ń mú àwọn àpèjúwe ìjọ wá nìyí nínú Bíbélì, tarí nínú Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ jẹ́ ẹni orílẹ̀-èdè mímọ́ àti olú àlùfáà fún Ọlọ́run. Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9 ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ènìyàn wa nílé, ìfẹ́ Ọlọ́run yóò yẹ kó yé wa. Àwa lẹni tí a yàn, àwa lẹni tí a yàn. Kírísítẹ́nì làwọn ẹni tí a yàn sínú ìjọ, ìjọ kan ṣo tí Jésù Kristu Olúwa gbé kalẹ̀. Ẹ gbọ́dọ̀, ẹ yẹ kẹ́ ẹ jẹ́ ìyà nínú ìjọ náà tí í ṣe ìjọ Kristi. Kristi ló gbé ìjọ rẹ̀ kalẹ̀, kì í ṣe èmi, kì í ṣe yín, kì í ṣe ẹ̀yin, kì í ṣe ẹnikẹ́ni, kì í ṣe pásọ̀ kan, kì í ṣe orílẹ̀-èdè kan. Kristi ti gbé ìjọ rẹ̀ kalẹ̀. Tiwa ni pé káwa náà ó jẹ́ ìyà nínú rẹ̀, ká sì máa tẹ̀síwájú, ká sì máa mọlé ìpìlẹ̀ tí a ti fi lọ́lẹ̀ fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà wa sí Ọlọ́run ni pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò kọ́ wa mọ̀ ọ́ ṣe, yóò sì fìfẹ́ rẹ̀ yé wa síwájú àsíwájú sí lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ẹ bá fẹ́ pè tàbí tẹ ní ẹ̀bẹ̀ àdúrà lórí ẹ̀kọ́ tí ẹ ti gbọ́, àwọn nọ́mbà tẹ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. Àtútù nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Àdúrà wa sí Ọlọ́run ni pé àlàáfíà Ọlọ́run, ìwàláàyè rẹ̀ àti ìbùkún rẹ̀ kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà nípẹ̀kun.